Tí èmi náà gbé lọ́wọ́, tí gbogbo àwa tẹ́ ẹ rí lórí ìkànnì lónìí, àwọn kan náà yẹ kó darapọ̀, but due to pé bóyá data àbí ibi tán wà, network ò dáa ni wọ́n ṣe darapọ̀, tẹ́ tún sì máa rí wọn pẹ̀lú wa. Gbogbo wa yìí la jọ ń jàjà yẹn nínú ìkànnì yẹn wípé no, ẹ má lo ìkànnì yìí, ìkànnì yìí ò ṣe fọlọ́ṣèlú. Nígbà wo la bẹ̀rẹ̀? Nígbà wo la bẹ̀rẹ̀? Nígbà wo ló wá di pé ẹ jẹ́ ká máa ṣe báyìí fáwọn olóṣèlú o, ẹ jẹ́ ká dìde ká lọ ṣe báyìí ní ìkànnì World Media Organization? Ohun tí àwa yìí dìde fún, tá a fi bá àwọn yẹn tó dà pé a bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ̀yin èèyàn wa, ẹ sọ̀rọ̀ yìí lọ́jọ́ kìíní àná, ká jáde ká lọ defend Tinubu. Ẹ wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo. Kí ni tiwa pẹ̀lú Tinubu pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu? Àìgbàjọba lọ́wọ́ Tinubu, kí ni Tinubu ṣe fún wa? Oore wo ni Tinubu ṣe fọ́mọ káàárọ̀ oòjíire? Oore wo la lè rí pàtó ń sìn tó ń ṣe fáwọn ọmọ káàárọ̀ oòjíire? Ṣé insecurity ló bá mójútó ni, àbí bí gbogbo ọmọ Nàìjíríà ṣe ń fò lọ òkè òkun tán, àtìlú tó ń jagun gan tó ń fò lọ ọbẹ̀ látàrí pé ọkàn wọn ò balẹ̀ sí ìlú bàbá wọn? So a ti yànnàná àwọn ọ̀rọ̀ yìí tá a ti fà á, ṣùgbọ́n gbà tó wá yá, àwọn group yìí bó ṣe dójúlé wa nìyẹn pé dandan o, àwa tá a gbóòótọ́ yìí lọ́wọ́. Ìyá wa Àṣàkẹ́, wọ́n sọ̀rọ̀ lórí ìkànnì yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn lágbára: ẹ já jáde fún olóṣèlú, ẹ já jáde fún Tinubu, ẹ já support ẹ̀. Ńgbà tó tún di pé ọ̀rọ̀ Donald Trump ń bọ̀, Donald Trump ò wá, àwọn aráabí wọ́n tún dìde, wọ́n pe ìpàdé pé àwa world media yìí o, a gbọ́dọ̀ jáde láti lọ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ̀rọ̀ pé Donald Trump ò gbọ́dọ̀ wá o, látàrí pé tó bá wá, ó fẹ́ wá kógun ja Nàìjíríà ni, ó fẹ́ wá ṣe gbó, fẹ́ wá ṣàwo, resources wa ló fẹ́ wá kó. Àwa yìí náà la sọ bẹ́ẹ̀ wípé resources yìí gan, ṣó tiẹ̀ wúlò fún wa ni? Ẹ wo àwọn èèyàn tí wọ́n ń pa ṣáájú resources ọ̀hún gan, tí wọ́n ti waste ẹ̀mí wọn, tí wọ́n rí resources yẹn lò, tí wọ́n dẹ̀ ti pa wọ́n, àbáwọn tí wọ́n jó mọ́lé, tí wọ́n jó odidi ìdílé mọ́lé, ṣé àwọn yẹn ló gbádùn resources ni? A ti ẹ̀ sọ débi pé ó dáa, àwa ìjàngbara làwa gbé lọ́wọ́, kò sí ní tó kàn wá lórí ọ̀rọ̀ pé Trump ń bọ̀, Trump ò sí. Ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe wá di wípé àwọn tí wọ́n sọ pé kí Trump máa bọ̀, wọ́n wá fèsì ẹ̀ tó sọ pé kí Trump má wá, tó ní ká jáde, àwọn èèyàn wá fèsì àwa tí àwa gbé. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí kó lè wà lákọọ́lẹ̀ lọ́jọ́ ọ̀la ni o. Èmi ò bẹ̀rù anybody, Ọlọ́run ọba tó gbé ìrìn àjò ilé mi lọ́wọ́ ni mo bẹ̀rù, òun ló dẹ̀ lẹ́mí mi. Ṣùgbọ́n a ní ká ṣàlàyé ọ̀rọ̀ yìí fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, kì í ṣe kan tá a lè máa fọwọ́ bò. Ńgbà tẹ́ ẹ rí world media tó jẹ́ pé ẹyọ ọ̀kan ṣoṣo ni tá a ti ń jàjàǹgbara láti ìgbà yìí, tó dédé di méjì, tó dédé di méjì lójijì. Àwọn kan jáde lánàá, àwa kan náà wà nínú ìjàǹgbara yẹn. Àwa la wà nínú world media tá a ti ń lò tipẹ́tipẹ́ yẹn, àwa la wà ń bẹ̀ sìn bẹ̀tẹ̀. Àwọn kan ti yapa kúrò láàrin wa. Ìdí tó fi yapa lára ẹ̀ ni mo fẹ́, kì í ṣe gbogbo ẹ̀ la máa sọ lénìí, ṣùgbọ́n mo kàn fẹ́ mú díẹ̀ wá kẹ́ ẹ lè mọ mission àwọn tí wọ́n kóra wọn jọ yẹn, kẹ́ ẹ lè mọ mission wọn, kẹ́ ẹ lè mọ nǹkan tí wọ́n gbé lọ́wọ́. A sì máa mú evidence tó bá tásìkò, a máa play voice note níbi tó tẹ́ ẹ fi máa mọ̀ pé yà n tá a torí ẹ̀ jáde lónìí, ó yé wa dáadáa. Kẹ́ ẹ lè mọ̀ pé n tá a torí ẹ̀ jáde lónìí, ó yé wa dáadáa, kẹ́ ẹ lè mọ̀ kó lè yé wa. So now, àwọn tó wá sọ pé kí Trump má wá, ìtọ́ sọ pé kí Trump má wá yẹn, wọ́n wá fèsì àwa tá a ní kó wá, débi wípé èèyàn kan nínú ìkànnì ó gbé sister mi Àṣàkẹ́ tó máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, tọ́bẹ̀ ti di pé àwa ń lérí ikú síra wa nínú ìkànnì. Ìkànnì yẹn gbóná kọjá, be careful. Now, àwọn yẹn wá fèsì àwa tá a pé kí Donald Trump kó máa bọ̀, wọ́n wá bẹ̀ sí ní bá wa jagun. Ókè, ó dáa, kí la ṣe? Kí ni nǹkan tó wà nílẹ̀? Wọ́n pe ìpàdé tá a gbà pé ìpàdé ìrẹ́pọ̀ tó máa mú kí gbogbo wa kájọ rẹ́pọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n pe ìpàdé yìí, wọ́n ní àrólé ńgbà tó ń sọ báyìí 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 sẹ́ni báyìí, òbínú olóó lórí ọ̀rọ̀ yẹn, ó yá, apologize. Mo dẹ̀ ní ó dáa, kí ìlọsíwájú ó lè dé bẹ́gbẹ́, mo apologize. Ṣé rí gbogbo nǹkan tí mo sọ yìí ló ní voice note o, tó dẹ̀ ní ẹ̀rí tó ẹgbẹ́ máa fetí gbọ́, tẹ́yìn náà lè dájọ́ pé àbí àrólé tó tiẹ̀ ń sọ̀rọ̀ yìí ṣó ń sàsọdùn ni, tẹ́yìn náà fetí gbọ́ dóò náà. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí o. Now, àwọn ènìyàn wọ̀nyí wọ́n pe ìpàdé yẹn pé ó ṣe ó, mo dẹ̀ lo, mo dẹ̀ tọrọ àforíjì pé inú ló bí mi pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, tẹ́ ẹ jẹ́ leader wa, tó jẹ́ pé ẹ̀yin là ń wò.
Ẹ̀yin la dẹ̀ ń tẹ̀lé, tó wá jẹ́ pé ẹ̀yin yẹn lẹ tó wá ń sọ fún wa pé ká lọ máa defend Tinubu, ká lọ máa defend wọn Nàìjíríà. Kò jọ bí ìgbà tó pé wọ́n kó wa, wọ́n fẹ́ kó wa kúrò bí position tá a wà àbí ibi tá a dúró sí yẹn, wọ́n fẹ́ kó wa lọ sínú òṣèlú. Kò jọ bẹ́ẹ̀. Àwa takò. Now àwọn guys yẹn wá pè pàdé yẹn, wọ́n wá ní ká tọ́ ká apologize. Mo wá ní ó dáa, lórí ó tí mo lò, mo apologize, ṣùgbọ́n lórí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ pé ká lo ìkànnì yìí fún nǹkan bí eléyìí, mi ò lè apologize lórí ẹ̀, torí pé tírú ẹ̀ bá tún padà ṣẹlẹ̀, èmi á lè mọ̀, èmi á tún takò, torí pé ìgbà tí mo wọ bí ìjàngbara la gbé lọ́wọ́, adẹ̀jọ́ bẹ̀rẹ̀ náà ni ìjàngbara la gbé lọ́wọ́. Wáyé tó fi wá di pé lónìí sì ó ti di nǹkan tá a fi máa ṣòṣèlú, tó wá dà ìgbà tó pé wọ́n ti wá ta ìkànnì yẹn. Now èyí là ń fà lọ́wọ́ tá a apologize, tá a ṣe gbogbo ẹ̀. Wọ́n léèyàn kan náà, wọ́n ní ó ju nǹkan wọlé, ó sọ̀rọ̀, mo ní ó dá, ẹ má bínú o. Èmi believe ó ti tán síbẹ̀. Bàbá wa tó jẹ́ chairman wa ń bí, ó tún yá, wọ́n tún kúrò lórí mi, wọ́n tún dílé àwọn náà lórí. Àwọn náà fẹnu yànnàná díẹ̀ because kì í ṣe nǹkan tá a lè pamọ́ra. Kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ lè mọ mission àwọn ènìyàn wọ̀nyí. Tó bá ìwà ní nínú yín tó tẹ̀lé wọn pé ẹ̀yin la nífẹ̀ẹ́ sí o, Ọlọ́run á jọ ṣèdájọ́ gbogbo wa, torí mo believe pé nínú ìrìn àjò yìí gbogbo wa la máa jẹṣẹ́ ọwọ́ wa, àti tá a ṣe ní kọ̀rọ̀ àti tá a ṣe ń gbangba. Olódùmarè á san fún gbogbo wa lágbára dẹ́dà, lágbára àwọn onílẹ̀ tá à ń jà fún. Bó ṣe jẹ́ nìyẹn. Now bàbá yìí dìde pé ẹ̀yin èèyàn wa, wọ́n di ẹ̀bi lu bàbá yìí. Wọ́n ní kí bàbá yìí pé gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣe, ṣáàmà máa gba nǹkan mọ́ra ni. Bàbá yìí dẹ̀ dìde kó dáa, òun gbà mọ́ra o, gbogbo ilé ẹ má bínú, ẹ já sẹ́tù ọ̀rọ̀ yìí. Nígbà tó fi máa di àárọ̀ ọjọ́ kejì, wọ́n dédé yọ sister mi Àṣàkẹ́, wọ́n yọ wọ́n kúrò lórí ìkànnì. Wọ́n wá sọ síbẹ̀ pé bọ́n ṣe yọ yìí o, wọ́n yọ pátápátá ni o, pé wọ́n tiẹ̀ fẹ́ rí mọ́. Nígbà tó tún máa ṣe, wọ́n yọ nọ́mbà tèmi náà jáde. Wọ́n ná fún mi suspension oṣù 3 lórí pé a ti rí wọn ni o, lórí pé a ti rí wọn, lórí pé a ti rí nǹkan tó gbé lọ́wọ́, pé kò jẹ́ ní ìmọ̀ nǹkan tá a gbé lọ́wọ́ mọ́ ni o. Wọ́n wá dojú ìjà yẹn kọ wá. Later on mo tún padà gbọ́, wọ́n ní tí bá wọ́n wá fún mi 3 weeks suspension yẹn, pé màá tún san 20,000 fine, pé màá tún san 20,000 fine. Lẹ́yìn yẹn mo tún wá ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n kàn fẹ́ gbà yẹn lọ́wọ́ mi ni, pé wọn ò ní gbà mí padà sínú world media láì ṣe nǹkan kan, tó dẹ̀ pé wọ́n ti pè fún ìpàdé àlàáfíà, ṣùgbọ́n wọ́n ń fẹ́ kí n apologize pé mo sọ pé wọ́n fẹ́ fi ìkànnì wa ṣe òṣèlú. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe kejì o, tí ìṣe pé bá wọ́n ṣe ń ṣe o, ṣùgbọ́n gbogbo ìgbà tó ń ṣe yẹn, èmi náà ń takò, kì í ṣe èmi nìkan à ń takò. Sister mi Àṣàkẹ́ kọ̀ sọ̀rọ̀ kan pé ẹ jọ̀ọ́, ṣé ìkànnì yìí wà fún ìjàngbara ni àbí ó wà fún òṣèlú? Bọ́ ṣe ibi tó ti mú sister mi Àṣàkẹ́ nìyẹn o. Ọ̀rọ̀ ẹyọ kan tí sister mi Àṣàkẹ́ sọ nìyẹn nígbà tí ọ̀rọ̀ yẹn gbóná nú létà ń fà láàrin ara wa. Bàbá Mr. Lamidi náà sọ̀rọ̀ pé ìjàngbara kò sí tó kọ̀ wá pẹ̀lú Trump bọ̀, Trump ò sí, wọ́n mú òun náà pé àjọ wà ń bẹ̀ ni. So ká má fàrọ̀gùn, bàbá wa Mr. Lamid tí wọ́n jẹ́ vice chairman wa, bó ṣe di pé wọ́n tún sọ fún wọn pé wọ́n máa yọ wọn náà lórí kinní nìyẹn. Wọ́n ní ẹnu ni wọ́n fi gbéra wọn síbi àṣìṣe, oríṣiríṣi nǹkan ni wọ́n sọ. But èmi believe pé ní side tí Mr. Lamid tó ń jẹ́ chairman wa, àwọn náà ṣàlàyé. So kí má fa ọ̀rọ̀ mi gùn, ẹ̀yin ènìyàn wa, torí a gbọ́dọ̀ pàkíyèsí yín sí, torí gbogbo nǹkan tá à ń ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní lọ́la. A ní láti voice out. So gbogbo wọn náà ló ń threaten àwọn èèyàn tó ń threaten wa, wọ́n threaten. Tó bá tásìkò tá a bá rí bó ṣe lọ, a sì máa dárúkọ. Kì í ṣe pé ẹrú wọn ò bà mí láti dárúkọ wọn, ṣùgbọ́n àkànṣe ní ká ṣe ọ̀rá mu kékeré jáde bí eléyìí lénìí. Pẹ̀lú bó ṣe parí gbogbo kinní wọ̀nyí tí wọ́n ṣe parí ẹ̀ fún wa, kò tọ́nú wọn. Mr. Lamidi wá bínú pé ó dáa, òfin ẹgbẹ́ ìgan ìjẹ́ ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé òfin. Tẹ́ bá máa yọ̀yàn lórí ìkànnì, ẹ gbọ́dọ̀ gbé wá as a chairman káwọn náà fojú rí. Ẹ tẹ̀lé òfin. Báwo òfin wo ló wá sọ kẹ́ ẹ yọ àrólé? Then kí ni nǹkan tẹ́ ẹ yọ àrólé fún? Ẹ̀sùn wo ló wà wájú àrólé? Bóyá kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, bóyá anytime tó bá jáde bá kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kẹ́ ẹ pè wọ́n pé kọ́ wọn náà wá rojọ́ tiwọn. Ẹ̀yin èèyàn mi, wọn ò rí nǹkan ẹyọ kan sọ. Bó ṣe yá nìyẹn, bó ṣe tó pé láti ní lọ o, chairman wa gan wọn ò ló mọ́, wọn ò ṣe kíní, wọn kò ti ìkànnì yẹn, ìkànnì world media, wọ́n ti pa, wọ́n ti ìkànnì yẹn pa. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n wá lọ open another. Akọ̀dédé rí i pé wọ́n ti open ìkànnì míì. From there, wọ́n ti gbogbo wọn ti bọ́ sórí ayélujára as a world media.
World media tó dẹ̀ kó gbogbo wa pọ̀, inú ẹ̀ làwa àwọ̀ ò jáde. Àwọn kọ̀ remove mi kúrò lórí ìkànnì wọn ni àti sister mi Àṣàkẹ́. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Ṣe wárẹ́lẹ̀ tí mo sọ yìí, bíntín ni nínú nǹkan tó ń lọ o, ṣùgbọ́n mo kàn ní kí n já yín ní bíntín yìí, kẹ́ ẹ gbọ́ sétí, kẹ́ ẹ lè mọrú àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ lánàá tí wọ́n ń sọ̀rọ̀ nípa. Kì í ṣe gbogbo wọn o, àwọn kan wà nú wọn tí wọn ò mọ bó ṣe lọ, tó kọ̀ yẹ pé àwọn náà kọ̀ pé àwọn leader wa rèé, àwọn nǹkan kan tí wọ́n ò mọ bó ṣe lọ tí wọ́n jọyìn wọn, tá a dẹ̀ mọ̀ pé àwọn náà ti róòótọ́ lè ní báyìí, torí fídíò kan tiẹ̀ ń jà ràìnràn lórí ayélujára ń sìn, wọ́n ti róòótọ́ ń sìn lórí ìyá gọgọgọ tó gbé ọ̀rọ̀ yìí, tó gbé sórí, tó ṣe gbogbo nǹkan bó ṣe bí ò ṣe yẹ kó lọ. So ìyẹn ni mo kàn ní kí n bí ìbẹ̀ta àti ìfẹ́ dárúkọ. Tó bá tásìkò, ọ̀rọ̀ ìṣe wọn ló máa mú wa bẹ̀rẹ̀ sí ní dárúkọ, tá a tún wá máa mú àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ̀yin gan bá gbọ́, ẹ máa kò á máa ṣe bí pé kẹ́ ẹ mú òkò níbi tẹ́ ẹ wà ní, ṣùgbọ́n kò tí ì tójú ẹ̀, kò dẹ̀ tí ì débẹ̀ ń sìn. Àṣèrọ̀rá mẹ́yẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Arólè bàbá tẹ́ntẹ́n ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè ni. Ẹ ṣé, mo dúpẹ́.